Orúkọ mi ni Lísàgbọ̀n Dr. Adéfọláyẹlé Akínrọ́lábù, Vice Chairman of Lóòótọ́ Ọmọọba in Council, or let's say acting chairman of Lóòótọ́ Ọmọọba in Council of Ondo Kingdom. Ẹ̀sìn, àṣà àti
ọ̀làjú.
Ẹ̀sìn, àṣà àti inú kìí tiẹ̀ ń ṣọ̀làjú náà, culture, religion, tradition, mẹ́tẹ̀ẹ̀ta yẹn ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Mẹ́tẹ̀ẹ̀ta tí mo pè yẹn, wọn ò ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n wà. Ẹ̀sìn wà lọ́tọ̀, àṣà wà lọ́tọ̀, ìṣẹ̀ṣe wà lọ́tọ̀. Ok, ò ní tradition yẹn. Bọ́n ṣe ń ṣe, bẹ́ẹ̀ ṣe ń ṣe mẹ́tẹ̀ẹ̀ta, ìṣẹ̀ṣe ṣe mẹ́tẹ̀ẹ̀ta ẹ̀ ń bára mọ́. Ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ṣùgbọ́n lóde òní a ti mú gbogbo ẹ̀, a ti dà á pọ̀. Màá sọ kinní kan fún yín pé tó fi yàtọ̀. Nígbà kan wà ní ìgbà kan rá ní Oǹdó, ní Òkè Ọ̀túnba ńbẹ̀. Ọ̀nà yìí dá wà níbẹ̀, ọ̀nà number 3, òun ṣe number 3 ní time náà. Èsì Lóòótọ́ Ọmọọba èdè sí Lísàgbọ̀n. Orúkọ ẹ̀ is Archbishop of Nigeria, Archbishop Olúfọ́sóyè was the Archbishop of Metropolitan Nigeria, Anglican. He was first Anglican Archbishop of West Africa. Ó kọ́ ṣe ti Banjul ní Gambia, ó ṣe ti West Africa. Wọ́n ṣe wá create Metropolitan Church of Nigeria, wọ́n tún ṣe bishop wọn. Ó ti joyè ní Ọ̀túnba 1958 bá ẹ ló tọ́mọba. Ní 1958 yìí ń joyè yẹn, he was òun ṣe prophet Cathedral Ondo. Meanwhile, báyìí ti kú. Bẹ́ẹ̀ ní ìgbọ́n wá retire as Archbishop of Nigeria ní time lówó dó fọ Ondo bẹ́ẹ̀ jókòó. Òun lead wa náà Ọ̀túnba for so many years. So déèyàn bá ro bẹ́ẹ̀ in terms of religion, ẹni tó ti dé archbishop lápò, kì í ṣe ordinary bishop, Archbishop of West Africa ló tán nókènókè. Ó wá, yes.
Bàbá, Mo fowó àtọmọ mi dín lẹ́nu sà.
Yes.
Èyí ò fi hàn wípé kò sí ìyàtọ̀ nù kéèyàn jẹ́ onígbàgbọ́ tó jẹ́ ẹ̀sìn àjèjì kó tó wá jẹ́ ẹni tó ń ṣe àṣà tó jẹ́ tilẹ̀ Yorùbá.
Kò sí gbàgbọ́ àṣejù ní àwa.
Àwọn kan fọwọ́ pa làbá rẹ̀ pé èèyàn ò lè jẹ́ onígbàgbọ́ kó tó máa ṣe àṣà tó sì jẹ́ pé àṣà gangan ni tiwantiwa.
Irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Kí gbàgbọ́ tó dé, kí la ń ṣe? Kágbàdo dágbàdo ìfà dágbàdo àgbàdo do ìfàyè káàjì ẹ jẹ. Àbí sáyé ẹ̀ náà yé ń dágbàdo dá àgbàdo wá. Ẹ̀ ẹ̀ bá ẹ̀ ńlá gúgú ẹ̀ àgbàdo ẹ̀ native sí Africa sàmúwá náà ti bọ̀ kàn. Àgbàdo yẹ jẹ́ ìlú kan tí ń wá sí Africa. So ní àgbàdo ìfùbé káwọn adìẹ káwọn kẹ́yìn jẹ. Kí màlẹ́ àti ìgbàgbọ́ tó dé, kí làwọn bàbá wa tàbí ẹ fẹ́ sọ pé kò sí ṣé àwọn afọ èsì àwọn bàbá wa èso nǹkan ṣe àwọn afọ nsc ẹnẹ kẹ́lẹ́ kan dí àwọn ìgbàgbọ́ àti ìmàle náà ìwá káwọn bàbá wa ṣe à ń ní ohun tí wọ́n yẹn ṣe èdè ń gbè wọ́n. Torí dè bá gbè wọ́n ẹ̀wà wọn ẹni bá nǹkan ṣe náyé. So mẹ́tẹ̀ẹ̀ta, àṣà, èdè, ẹ̀sìn, gbogbo ẹ̀ kò sí yàtọ̀ ńbẹ̀. Èè ní ìyàtọ̀ kan ṣo ju fọ yé ohun wa bá ti fẹ́ ṣe dá ṣe níwọ̀nba níwọ̀nba, dá má ṣe àṣetẹ́. Ìyẹn ṣe pàtàkì jù ńbẹ̀.
Ẹ ṣeun, àdúpẹ́ pọ̀ lọ́wọ́ yín. Tí a bá wò ó dáadáa, á rí i pé wọ́n máa ń pe igi kan ní mango, wọ́n máa ń pe igi kan ní èso mango ní mangoro, which is mango tree. Tá a bá pa èpo igi mangoro, ó ní ohun tí wọ́n fi ń ṣe ní ilẹ̀ Yorùbá. A wá ní lọ́kàn wípé ká máa ra oògùn lọ́dọ̀ àwọn òyìnbó ni ló lè wo ẹni sàn. Mo ń fi ojú wò ó gẹ́gẹ́ bí ìlàyé tèmi pé kò yẹ ká fi ojú palàbà gbogbo ohun tó jẹ́ nǹkan ìṣẹ̀ǹbáyé, torí pé àwa la ní oògùn tí àwọn òyìnbó ń tà. Ọ̀dọ̀ wa níbí ni wọ́n ti wá ṣe ìwádìí rẹ̀ kán tó pò ó pọ̀, kán tó sọ di oògùn tá à ń lò sínú. Ǹjẹ́ ó yẹ ká fojú palàbà àwọn nǹkan ìṣẹ̀ǹbáyé nílẹ̀ wa?
Kò yẹ ká ẹ̀gọ́ ni, akàngọ́ ni. Ẹ̀gọ́ ló ń ṣe wá. Wọ́n.
Wọ́n fi slavery, ẹrú, à ń dà orí wa rú ẹrú. Àwọn òyìnbó à ń dà orí wa rú pẹ̀lú slave trade. Ló nígbà ibi mo bá jókòó sí ibẹ̀, igi mango wé wéro, igi cashew wéro ńbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Efinrin wéro náà ńbẹ̀ náà wọn ẹ̀. Oríṣiríṣi pear òyìnbó wéro ńbẹ̀. Dédé ẹ̀ ó ṣe, dédé ẹ̀ ó ní ohun yìí ṣe nára. For example, ló bá ní kọ́, ló núkọ́.
Bẹ́ẹ̀ni.
Ló bá bẹ̀ sí mu ti igi, ló bá ewé cashew, á clear ẹ̀. Ọlọ́run ti kọ́, Ọlọ́run ti ṣe ènìyàn kọ̀, ó ṣe ẹ̀dá kọ̀ọ̀kan, orílẹ̀-èdè kọ̀ọ̀kan, àwọn ènìyàn kọ̀ọ̀kan. Ó ní ṣe àwọn ohun yóò yá lórí tòsí wọn, ó ṣe síbẹ̀. Ohun wọn ká ń ṣe dáa ń ṣe ìwòsàn, ó ṣe síbẹ̀. Ló bá fò US bí, wàá fọ ewúro, ewúro náà mẹ́, igi ẹyọ kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ewúro, àwọn tí bẹ̀rẹ̀ sí ṣe sí tablet.
Tó sì jẹ́ pé àwa la ní.
Èdè lè wù náà wọ́n. Ewúro lè fún náà wọ́n. Ibẹ̀ wọn ti lè wù, ibi ẹ̀ tí a kó náà ti kó lọ. So dédé yá ṣe wá àǹfààní, òyìnbó ti ṣe, Ọlọ́run ti ṣe sí àyíká wa, owó yẹn. Ọ̀gẹ̀dẹ̀ wéwo náà wọ́n ẹ̀ bẹ́ẹ̀. Ọ̀gẹ̀dẹ̀ oje ẹ̀, déyẹn bá bẹ̀ sí mu oje omi iná ọ̀gẹ̀dẹ̀, tó bá bẹ̀ sí mu oje ọ̀gẹ̀dẹ̀, tó bá ní heart attack, tó bá mọ omi oje ọ̀gẹ̀dẹ̀, á dẹ̀ á lọ álẹ̀. So dédé àṣà àkẹ́ni bẹ̀ tí gan òyìnbó wá, àwọn òyìnbó wá, à ń dà agbárí wa rú. À ń wá, à ń dà agbárí wa rú. À ń wá mú dédé, à ń wá dà ojú ẹ̀ rú. Òwe ìdí ló dà fọ ẹ. Ló bá ti ọ̀nà kan nù níbẹ̀, détí lọ ewé, détí lo oògùn, ó ti dà babaláwo, ó ti dòníṣègùn. Èyí ẹ̀dọ̀ rí bẹ́ẹ̀. So àná yín kó fẹ́ pé Ọlọ́run ṣe dédé ohun yẹn ṣe kó wa, ó ti ṣe sàráǹdì wa, dára wa lè yá, dà lè yá bẹ́ẹ̀ tí lò ó, ara wa ká yá. Efinrin ní òun ṣe. Igi mango wa, àwọn òyìnbó, nílùú òyìnbó náà wọ́n á gbìn wọn fọ́ ẹ, green leaf, green tea, green tea. Èso jẹ́ green tea, ewé lásán orí à ń gé ewé, ewé green ni à ń gé òun náà ẹ̀. Wọ́n ẹni tọ́ onówó lílá. Nẹ́ẹ̀dọ̀ tí wọ́n lè wù náà wọ́n torí ibẹ̀ tutù. È lè wù. So, dédé ohun yòówù around wa fún jíjẹ àti fún àǹfààní ara ni.
Ẹ ṣeun, a dúpẹ́ lọ́wọ́ yín. Tó ẹ jẹ́ dókè lọ́nà ká polówó ọjà, tá a bá padà dé ká wá tẹ̀ wájú lórí ètò àwọn lọ́balọ́ba. Ẹ káàbọ̀ padà. Tó, bàbá mi ò, mo kí yín káàbọ̀ sórí ètò padà lẹ́ẹ̀kan sí i. Bàbá, kí ni ìdí rẹ̀ tó fà á tó fi jẹ́ pé láàrin ìlú a máa ń ní olóyè? Ṣùgbọ́n ká tó lè ní olóyè, a gbọ́dọ̀ ní ẹnìkan bóyá bí ọba aládé, gẹ́gẹ́ bí irú èèyàn tí à ń fojú wò pé ẹ̀yin náà jẹ́, gẹ́gẹ́ bí olóòtú ọmọ ọba tìlú Oǹdó. Bó tilẹ̀ jẹ́ wípé béèyàn bá jẹ́ olóyè láàrin ìlú, ó ní àwọn ohun àmúyẹ kán tó lè pèèyàn pé mọ̀ bọ̀ wá jẹ́ aṣojú wa tàbí wá jẹ́ ẹni táwọn èèyàn máa wò tí wọ́n máa fi ìwà rẹ̀ ṣe àwòkọ́ṣe àbí àwòkọ́gbọ́n. Ǹjẹ́ kí gan ni ìdí rẹ̀ tó fi jẹ́ pé a gbọ́dọ̀ ní adarí láàrin ìlú?
Ó ṣe pàtàkì téèyàn ní adarí ní ìlú. Torí fọ̀ ye, ọ̀nùkan gbọ́dọ̀ ra yìí dédé wa dà wárí fún. Òun náà àwọn àgbàlagbà pé Olódùmarè òun ni gbogbo wa ń bọ.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n a ò rí Olódùmarè sójú, ẹ rí ojú. Ugbákejì ẹ̀ rí sójú. Ní Oǹdó bẹ́ẹ̀, ugbákejì Olódùmarè, òun bàbá wa, Òṣemàwé of Ondo.
Kábíyèsí, kádé ó pẹ́ lórí.
Ẹ̀hẹ́n. His Royal Majesty, àmì èyí tẹ́ ṣe majesty bí Imperial Majesty.
Imperial ni.
Imperial Majesty Ọba Kíládéjọ, òun tó ṣe kòkáárí Ondo. Débẹ̀ tí tò, dé tò n'Ondo bẹ́, àkàgbọ́n boundary Ondo yí Ọ̀nẹ̀ River after Ọ̀rẹ́, Boundary Ondo yìí. Ó rí after Ọ̀rẹ̀, boundary Ondo yìí. Ó rí kókó ẹ pé boundary, a ní boundary pẹ̀lú Benin, a ní boundary pẹ̀lú Àkúrẹ́ náà gbẹ̀nà.
Ní ìlú Ondo yìí?
Yes, Ondo Kingdom.
Ondo fẹ̀ nú o.
Ondo Kingdom ni mo ń sọ yẹn. A ní boundary wa Benin, a ní boundary pẹ̀lú Benin, a ní boundary pẹ̀lú Àkúrẹ́, a ní boundary pẹ̀lú Ifẹ̀ ní Ọ̀nì River ńbẹ̀, a ní boundary pẹ̀lú Ìjẹ̀bú ní Ọ̀nì River, a ní boundary pẹ̀lú Benin ní Òfosù. So ó ní ìyẹn ní Ondo bí Ondo City. Mo fẹ́ dá yàtọ̀ Ondo City àti Ondo Kingdom.
Ondo City yàtọ̀, Ondo Kingdom náà yàtọ̀.
Ondo City is the capital of Ondo Kingdom. So Ondo City òun ṣe capital Ondo Kingdom. Èé ṣe táwọn ẹnu, èé ṣe ibẹ̀, but Ondo City ibẹ̀ Òṣemàwé rá. Dáka tó ń bẹ̀, dáka gbọ́ ní Òfosù, dáka gbọ́ ní Ìgbòǹjìnà. So Ọlọ́run ti sọ ṣe fọ ẹ dí àwọn bàbá wa wọ̀nyẹn. So ọba nìkan kẹ̀, èlé dá nìkan ṣe. A tún ní àwọn kan ìyá ká bọ́ jíròrò. Wò wá tá a gbọ́ bẹ́ẹ̀ wọ́n gbọ́ Òṣemàwé in council. Àwọn lórí ogun, lórí ogun Ondo yẹn, àwọn mẹ́fà yìí, àwọn ṣe lórí ogun. Àwọn ní ibẹ̀ bá àbáyé rò ní dédé àwọn abẹ fún mi tí fọ̀ wọ́n dédé. Àwọn ní agbègbè agbègbè ìlú, villages, àwọn rọ́ndà wọn. Then a ṣe wá kàn tó àwọn ọmọọba tó ní Ondo bẹ́, oní ìṣẹ̀ṣe kí wa ń gbọ̀ kàn fọ́ ẹ. Àwa fẹ́ kí Ondo àfọ̀ ọ̀tún dó, òsì dó, ọ̀tún dó, òsì dó. Ọ̀nà méjì Ondo pé wọ́n ṣe yẹn. Àwọn ọ̀tún dó, àwọn ṣọ̀túnba, àwọn ọmọọba, àwọn olóyè, mo ti òun náà, òun táwọn olóyè mẹ́gí ẹ̀fọ́ yìí, àwọn ẹ̀wàrẹ̀fà. Àwọn ẹ̀wàrẹ̀fà yẹn, àwọn tó wà ní àwọn grade kan yìí tó rọ́ndà wọn, àwọn ní grade, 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 bí ti lógun, bí ṣe ogun, òun náà à ń ṣe grade àwọn lóyè wọ̀nyẹn. Àwọn lóyè wọ̀nyẹn náà, àwọn lóyè wọ̀nyẹn, àwọn mójútó agbègbè, òun náà, òun ti gbọ́ bẹ́ẹ̀. Ó ní agbègbè àwọn lóyè náà rà. Àwọn lóyè díẹ̀ díẹ̀ kékékéké, àtúrọ́ndò àwọn wọ̀nyẹn, àwọn lóyè ìwọ̀n àwọn àtúrí bẹ̀ títí títí wọ́n fi kan àdúgbò. Àká ṣe lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Bàbá, nínú àlàyé yín lẹ́ẹ̀kan, ẹ ní bí Oǹdó fẹ̀ tó, ẹ ní ibì kan ń bẹ ní ẹ̀yìn Àkúrẹ́ tó Oǹdó ti ní ààlà.
Ẹ̀yìn Àkúrẹ́, ẹ̀yìn Àkúrẹ́ o.
Ẹ̀yìn Ọ̀rẹ̀, ẹnu mi àgò.
Yes.
Ẹnu Ọ̀rẹ̀. Èyí ó fi hàn yí pé Ọ̀rẹ̀ gan abẹ́ Oǹdó ló wà.
Abẹ́ Oǹdó ló wà o. Abẹ́ Oǹdó. Local government ó kàn ṣe ló ṣe kíní wọ́n ṣe ṣe rí.
Bẹ́ẹ̀ni.
Oǹdó ní boundary pẹ̀lú Ìkálẹ̀ ní, yes, tó bá kọjá, tó bá lọ, tó bá kọjá Ọ̀rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Wà á rí village kan ibẹ̀ náà fọ̀ area, àwa ní boundary pẹ̀lú Ìrèlè. Oǹdó ní boundary pẹ̀lú Ìrèlè. Bẹ̀ẹ́dó òfù Ìrèlè, wà á rí village Lísàlùjànú village. Ó wà after Ọ̀rẹ̀, before Ìrèlè. Ó sì wà ńbẹ̀ bí mo ṣe ń sọ yìí o. But local government ti wá, ó ti wá gé, ó ti wá pín wọn sí wẹ́lẹ́wẹ́lẹ́ àti state. Ó ti pín wa bẹ́ẹ̀. Otherwise, a ní boundary pẹ̀lú Ìrèlè, a ní boundary pẹ̀lú Ìjẹ̀bú-Igbó.
Èyí ó fi hàn pé gbogbo àwọn ìlú tó ń bẹ ká tó dé Ìjẹ̀bú Igbó, abẹ́ Oǹdó ni wọ́n wà.
Ní abẹ́ Oǹdó ni wọ́n wà. Nígbà tí ibi imperialism tí wọ́n sọ pé the Imperial Majesty ló ti wá ẹ̀yìn. There are towns and there are villages, some villages under Òṣemàwé authority.
Ẹ jọ̀ọ́ sà, ṣó túmọ̀ sí fi Oǹdó jọba ní Ọ̀rẹ̀?
Oǹdó jọba ní Ọ̀rẹ̀ náà.
Ẹ jọ̀ọ́, ẹ lè sọ díẹ̀ nípa story nǹkan sà.
Ọ̀rẹ̀ outpost Oǹdó yìí so a very long time. Ló ti gbé dédé ẹbẹ̀ sí kíní náà tó dìgbò lọ sọ̀rẹ̀ náà wọ́n. Àwọn ọlọ́dẹ yìí wá láti, àwọn ọlọ́dẹ, àwọn wá láti Ifẹ̀, àwọn tó Òdìgbó. Àwọn Òdìgbó, àwọn pẹ̀lú táwọn tọ̀rẹ̀ àtàwọn ẹ̀yà Oǹdó yóò rí side ibẹ̀ lọ sí táìmù ọ̀nà lọ sí ìkẹ́tí pé Lísàlùjànú village ní after Ọ̀rẹ̀ náà wọ́n. Àwọn Oǹdó rí bẹ́ẹ̀.
But níṣe òun ní wàá rí fọ Oǹdó ní lálá níṣe mo ṣe so nígi àwọn yóò rí Òdìgbò tó àwọn kan, àwọn yóò rí Òdìgbò rẹ lọ́dẹ àwọn yìí nígbà fún Oǹdó bẹ́. So àwa accommodate wọn fọ ẹ̀ náà la ka ṣe lọ́dẹ wọn ní outpost Oǹdó láti Òdìgbò lọ sí ọ̀nà Ọ̀rán, torí ní time ẹ̀ àwọn Ùrèlè, àwọn Kálẹ̀, ìjà pọ̀ ní Oǹdó àti Kálẹ̀. So dá àwọn ẹ̀ lè bá wa ká confront wọn náà wọn ló bá ìfọ̀ Oǹdó bí àti aka gbé ya làkà bá àwọn wọ̀nyí jà. So àwọn ẹ̀yìn ibẹ̀ dédé wọn Oǹdó àwọn márùn-ún ni wá tẹ́lẹ̀. Márùn-ún, ìdílé márùn-ún ló ń jẹ ọba ní Oǹdó tẹ́lẹ̀, ní Oǹdó. Ìdílé mẹ́ẹ̀ẹ́rún ló jẹ tẹ́lẹ̀ ní Oǹdó. But nígbà wa rí òun fọ̀ àwọn òdílé kan à ń jẹ ọba ju àwọn yòókù, à wá merge mẹ́ta, àwọn wá merge mẹ́ta sí ẹyọ kan ní Fòyì bẹ́. Àní Jíṣọmọṣùn nù bẹ̀, àní Tẹ́wọ́gboyè nù bẹ̀, Fìdípọ̀tẹ̀, àní àwọn mẹ́ta yẹn. So àwọn merge mẹ́tẹ̀ẹ̀ta yẹn pọ̀, ó wá dà Fòyì. Torí ní great great grandfather wa Fòyì. Àwọn Fòyì yẹn ṣe the fifth Òṣemàwé. So tí Àìrọ̀ àti ẹwà ìgò number 2 yìí, di àbúrò ẹ̀, mò ń bọ̀ o, màá rántí orúkọ ẹ̀, ó fẹ́ sáké mi. Lineage kan wà, àwọn lineage kan ga yóò parẹ́, àwọn lineage kan ga lórí fọ yìí. Nígbà yẹn, nígbà yẹn rìn, òun lé ọmọ kan inú kan ìjọ déjọ ọmọ kan ìyá bá bí sórí ìtẹ́, ẹ pè wọ́n náà àbí sórí ìtẹ́ náà bí dé ọba bá tọ́ba ká ní pé mo jọba báyìí, ọmọ tí bá ṣẹ̀ bí sórí ìtẹ́, òun ló lè jọba ní time yẹn. Kì í ṣe pé ẹni ọmọ ọba, ẹni tó bá bí sórí ìtẹ́, òun ọba bá bí sórí ìtẹ́. So àárí náà àwọn arájú, àwọn aṣáájú ẹ̀, bí ṣe ọba fó, bí ṣe Ọbalẹ́yìn ní ẹ̀dọ̀ wa náà kọ̀ tó wá.
Bẹ́ẹ̀ni.
Ọbalẹ́yìn obìnrin kan péré wọn bí. So lineage ẹ̀ ó ti lineage wọ́n á gbé ó lè jọba, ó ti parẹ́. So a ní àwọn many of the àwọn Ọbalójú, Ọbalójú mo fẹ́ rán, Ọbalójú the second Òṣemàwé. So àwọn Ọbalójú ló bá rò, màá mú ìwé nì jáde, ló bá rí ìwà ìfọ̀ àwọn yìí wá náà ti ẹ̀dọ̀ Ọbalójú àwọn pọ̀ díẹ̀. Àwọn yìí wá náà ti ẹ̀dọ̀ àwọn Fòyì àwọn pọ̀ náà. So àwọn kan àwọn ti so àwọn wà rò fọ̀ àwọn bí ibi ruling house yìí mẹ́rin mẹ́tẹ̀ẹ̀ta ewé.
Bẹ́ẹ̀ni.
Àwọn jẹ ọba ju àwọn yòókù. Àwọn jọba jù ní Fòyì, ó jọba ju Òkúta, ó jọba jù Lẹ́yọ̀. So náà àwọn ọmọ ọba àwọn ẹ̀, àwọn bẹ̀ sí agitate, àwọn bẹ̀ sí agitate fọ àwọn kan ó ti fẹ́ gbà, àwọn fẹ́ gbà Oǹdó ní ọwọ́ wa, ìfẹ́ dà àwọn family wọn tún jẹ. So 1958, there was a declaration ní Western Region yìí ló necessitate fọ àwọn wa pẹ́ àwọn wa merge olóyè nẹ̀mẹ́ tí mẹ́ta tí Fòyì, àwọn merge together, ó wá dà Fòyì, ó wá dẹyọ kan. Àwọn Lẹ́yọ̀ yìí bẹ̀, àwọn Òkúta yìí bẹ̀, Òkúta yìí bẹ̀. So ẹ implement ẹ̀ until 1974. 1974 nígi báwa Adékòló Ẹ̀jọ́ ló jẹ ìgbà ní àṣẹ wá lábẹ̀ sí implement ẹ̀. So Fòyì wá jẹ 1974, ó kú ní 1990, 1991, 90, ó ṣe 90 or 91. So nígbà wọn kú tán, Lẹ́yọ̀ wá take over, ìyẹn Ọba Adésànyè. Ọba Adésànyè kú ní 205 or 205 or thereabout. Ó kú, ìgbà yẹn náà Òkúta yóò rí bẹ̀bẹ̀ ló wá jẹ. So ó wá ti di balance.
Òun ó dó balance torí fọ ẹ̀dọ̀ wa nífòyí àti jọba jù. Ifá náà ló sì máa, kò síbi tí wọ́n ti ń, Ifá ló sì máa ń, ló máa ń mú ọba nílẹ̀ Yorùbá. Ifá ló sì máa ń mú. Ẹ má fojú, kí anybody má fojú di Ifá. You see, àwọn ènìyàn wa, èèyàn dúdú, òyìnbó ti ó da ọpọlọ wa rú yéye. Today, Ifá à ń ṣe kọ̀ǹpútà yìí. Ifá òun à ń ṣe kọ̀ǹpútà yìí.
Àtẹ̀rọ gàá síra ẹni létí.
Though the Ifá binary, okay, no, na la wo la Google ẹ̀, binary system òun Ifá yìí, òun Ifá ṣe ẹ cast ẹ̀, à cast ẹ̀ oníṣẹ́ ṣe náà cast ẹ̀ náà mú alẹ̀ náà cast ẹ̀ náà mú alẹ̀ méjì méjì, and by that binary system òun à ń ṣe náà ń ṣe kọ̀ǹpútà. So ẹ lè mú èso náà lè mú fọ wáyé fọ ní ìjọ mẹ́ta yìí, Ọbásanjọ́ kan láti tò jáde, former president fọ ẹ a máa kó tifá kéré o.
Bẹ́ẹ̀ ni.
Ó fọ náà ìjọ mẹ́ta yìí. Dó òun fún àwọn Christian, di Christianity, di Islam wá, Ifá ẹbọ yìí, Ọ̀rúnmìlà òun ẹbọ yìí. So àwọn má dáa mú. So ẹ kì í pé wọ́n lọ mú wọn wá, kì í ṣe pé àwọn yẹn ṣe fọ àwọn kan la mú wọn láti òkè òkun, wọn la mú wọn wá. Oníkan bá ti kàn, òdílé yìí ó bá ti kàn.
Bẹ́ẹ̀ ni.
Òdílé yìí ó bá ti kàn, á fẹ́ mú best ẹ̀ jáde.
Tí ò ní ṣe fọwọ́ ró ẹ̀yìn.
Ọ̀nà ìyèdè mọ́wọ́ rẹ̀ yẹn. So ìbọn bá ní ti yá, ibẹ̀ àti àlàmú wá. Sọ̀rọ̀ kàn fẹ́ jọ bẹ́ẹ̀ bẹ̀ àwọn náà tí a dífá sí wọn. Àti a dífá sí fọ ẹ, à kó ọmọ alẹ̀, àwọn adífá sí fọ ẹ, ok, kí ìyá ṣe olówó àǹfààní dá ìyá ṣe olówó àǹfààní yóò bá ti ìyá bá ti mú wá rí fọ yìí, ọba yẹn ṣẹ̀ mú ní Ọ̀yọ́ yìí.
Bẹ́ẹ̀ ni.
Àwọn ti dífá ẹ̀ long time ago. Àwọn ti dífá ẹ̀ long time ago. But àwọn alágbára kan ní Ọ̀yọ́ ń bẹ, àwọn Ọ̀yọ́mèsì ẹ̀ fẹ́ mú un. Ọ̀nù wọn ẹ̀ fẹ́ mú.
Bẹ́ẹ̀ ni.
So but àwọn ti dífá ẹ̀, àwọn mọ̀ fọ yìí ọ̀nà èyí di Ifá ni mú èyí. So gómìnà gan ti ní dáhùn fẹ́ náà fẹ́ sọ gómìnà náà, gómìnà náà ó wá pè àwíṣe àgbáyé, Professor Wándé Ògúnwándé Abímbọ́lá.
Wándé Abímbọ́lá.
Ó wá pè fọ yìí, bàbá ìwọ á mọ̀ fọ yìí àwíṣe àgbáyé. Professor Wándé Abímbọ́lá kẹ̀ ẹ́ ṣe ọ̀nà kékeré.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ ẹ̀, the first University of Ifá ní Amẹ́ríkà, ọmọ ẹ̀ ó dálẹ̀. There's a university in America tí wọ́n ń pè ní University of Ifá. Ọmọ ẹ̀ ó dálẹ̀. Òun fún ẹ̀ was a professor of Ifá and Ọ̀rúnmìlà ní Harvard University. After yìí, ó ti retire as a vice chancellor of Ife. So à ń ṣe wá pé Ifá òun ṣèké, Ifá òun purọ́. Immediately à ń pè bẹ́ẹ̀ fọ bàbá ẹ wà aware of ohun tó ti ṣẹlẹ̀ tẹ́lẹ̀ o, ṣe à ń gíyan o, ẹ̀ gíyan, ẹ̀ gíyan o, à ń gíyan o, à tún kó kọ́nẹ̀ kó bàbá bá wa dá Ifá sí ó kọ́ yìí.
Ká mẹ́ntì fá mú.
Dámọ̀ ní Ifá tó mú ọ̀nà ó tó mú yòówù bẹ́ẹ̀. So governor ní choice than To pick him.
To pick him.
So ẹ ṣe fọ bóyá ẹ ṣe fọ yẹn ti kọ ẹ sì lu iye bá consult Ifá, ẹ lè lọ ibọ̀ kan ṣo, then everybody máa tàn ẹ jẹ.
Ẹ ṣeun, adúpẹ́ pọ̀ lọ́wọ́ yín. Tó bàbá, ní ìlú Oǹdó, à ń pè nǹkan kan ní Ọba Níyàn. Ẹ ti mẹ́nu bà lẹ́ẹ̀kan wípé Ọba Níyàn bí ọmọ obìnrin kan ṣoṣo, pé èyí ló fà á tó fi jẹ́ wípé Ọba Níyàn jẹ́ ẹnìkan tó ṣe pàtàkì nílùú Oǹdó. Ipa wo ni àwọn ará Òkè Ọ̀túnba ń sà láti lè rí wípé Ọba Níyàn jẹ́ etí àní gbàgbé láéláé? Torí pé bá a bá rí ẹnìkan tó jẹ́ èèyàn pàtàkì, ọ̀pọ̀lọpọ̀ ibi ló jẹ́ pé bí èèyàn bá jẹ́ alágbára, bóyá tó bá fẹ́ papòdà tàbí tó fẹ́ wàjà, ó lè di igi tàbí kó di òkúta. Kí ni ipa tí àwọn ará Òkè Ọ̀túnba ń kó, pàápàá jùlọ àwọn Ọ̀túnba, láti rí i pé Ọba Níyàn ọdún rẹ̀ jẹ́ ọdún tá à ní gbàgbé nígbà kankan nílùú Oǹdó?
Ah, ọ̀rọ̀ líláwo fọ̀ yìí o.
Mo tọrọ gáfárà, ẹ má bínú sí mi.
Ọ̀rọ̀ líláwo fọ̀ yìí. Ẹ tó bá gbọ́ ìtàn Ọba Líyìn, ìtàn Oǹdó, òkò tó bá ẹ̀ oríro Oǹdó èyìn èkàn dédé ibẹ̀ ọ èkàn dédé ibẹ̀ for nothing. Ibẹ̀ fọ oríro Oǹdó.
Ní 1864, I mean 1680, 1684, ọba wàjà, ọba yóò bí ó wàjà ní ọba Oǹdó, ó wàjà. So àwọn ọmọ ẹ̀ méjì, Ọbalíyìn àtẹ̀gbọ́n ẹ̀. Ọbalíyìn Oǹdó, ẹ̀gbọ́n ẹ̀ kẹla kí iye wọn ọmọ Ìjẹ̀bú e. Bóyá máa fẹ́ kíní installation mi kí n lè fún yín kẹ́ ẹ wò náà lè rò nínú ẹ̀, history ẹ̀ inú ẹ̀ dáadáa. Ó lọ, ẹ̀gbọ́n ẹ̀ lọ sí Ìjẹ̀bú, ó la ròyè wọn náyé àtijọ́. Ìṣẹ̀ṣe lọ Ìjẹ̀bú dá fún bẹ̀ ní 3 hours, 4 hours, é ṣe é sọ̀nà, ó lè take wọn 6 months dáhùn fún bẹ̀.
Oṣù 6.
Àtẹ ẹ jẹ́ ẹ́. Wọ́n dà mọ̀ yẹ years yẹn àti kó Ọ̀yọ́ dáhùn fún Oǹdó. É ṣe ọdún 1, é ṣe ọdún 2, é ṣe 3, é ṣe 4. É sọ̀nà inú ìgbẹ́ yìí wàá lọ ló rìn díẹ̀, ẹranko lè bá wọn, ó lè pa wọ́n jẹ. So ẹ̀gbọ́n la kíyè ẹ̀ ní Ìjẹ̀bú Ìsọ̀yìn, Ìjẹ̀bú Ìsọ̀yìn yìí. So ló ti gàn án bọ̀ bá wọn ti kú.
Ọmọọba ni ọba níyàn.
Ọmọọba direct, àwọn tó ń bí sórí ìtẹ́ ni. Àbí sórí ìtẹ́ wọ́n ti ọba, bàbá wọn ti kú. So Oǹdó kẹ̀, tẹ́ bá sí wo Oǹdó ẹ̀ ní tradition fọ ẹ ṣe adelé, ẹ̀wọ́ ẹ ṣe adelé ní Oǹdó. Iye ṣẹlẹ̀ ní dédé àwọn ìlú yòókù ní Oǹdó State, ẹ̀wọ́ ẹ ṣe fọ ẹ ọba kan àfi kọ́fì yàn kan síbẹ̀, a máa délé. Dí ọba bá ti gbéṣẹ̀ ní Oǹdó, ọ̀kan nínú àwọn ológun yóò bá ti senior jù, òun á ka ṣe adelé, á ka ṣe adelé. Ó ṣe ní sàwí bẹ́ẹ̀ ń gbà Up to today.
láyé ìgbà kan àbí bí ìwòyí?
Up to today. Tó mọ àwọn mẹ́fà, àwọn bàbá mẹ́fà, ìyó bá ti senior jù, òun á ṣe adelé náà bí ṣe oṣù 3 àti gbẹ̀dọ̀ àti àpè ayé fọ̀ àsìkò ti tó dààmú bá wá o. So àwọn ọmọọba kẹ̀ àti máa ruling house yìí ń kàn adé àkó ọ̀nà mẹ́ta alẹ̀ gbà wọ́n alẹ́ kan ọ̀nà mẹ́rin alẹ̀ ní òkàkọ́ à gbà fọ́ọ̀mù adé àkó àwọn mẹ́ta alẹ̀ nominate wọn fọ àwọn dáńlá àwọn aláṣàdúrà sí. So ọ̀nà yẹn bá ti mú náà àwọn ẹwà rẹ̀ fàyẹ mọ́ ní ọ̀nà yẹn bá ti mú bẹ̀, òun dédé á wà fọ ẹ kábíyèsí o. Ló ìṣẹ̀ṣe mú ọba n'Oǹdó yìí. So Ọbalíyìn òun ṣe àbúrò àti máa rántí bóyá Adéwùmí or so ó kọ ẹ̀gbọ́n ẹ̀. Ẹ̀gbọ́n ẹ̀ ti lọ, ó lọ sí Ìsọ̀yìn ètìbọ̀. Àwọn Oǹdó ní ti dúró oṣù 3 ẹ̀ tí ẹ̀gbọ́n ẹ̀ bóyá ó ti kú ọ̀nà, bóyá ó ti ṣe àwọn abẹ traditional rite pẹ̀lú àbúrò ìyẹn ó ṣọba léyìn, àbúrò ìyẹn ó ṣọba léyìn, àwọn abẹ traditional rite pẹ̀lú àbúrò. So àwọn ti ṣe bíṣì mẹ́fà nínú méje.
Ó kù ẹyọ kan.
Ó kù ẹyọ kan, ẹ̀gbọ́n wá dé.
Kò ṣeé padà mọ́.
So àwọn àbí no, àwọn ló ṣe é padà. Dẹ́gbọ́n bá fọ̀ ẹ́ òun fọ̀ ẹ́ ní ìgbàdà bóun jẹ́ ìsún wá ṣẹlẹ̀. So àwọn àbí ìnáwó ẹ̀gbọ́n fọ̀ yìí ká ti dúró dúró dẹ̀ yẹ àti bẹ̀ ní owó àbúrò ẹ̀, ẹ̀gbọ́n fọ̀ yìí fọ̀ irun mọ́ra mọ́ òun.
Inú ẹ̀gbọ́n dùn sí.
Dàbò òun ká ló ká jóyè ni. Àwọn Oǹdó wa jókòó, àwọn ẹwà dédé wọn, àwọn wa jókòó fọ̀ ókè ẹ̀gbọ́n yín bẹ́ẹ̀ ká da lè dọ́kàn ẹ̀ balẹ̀ dínú ẹ̀ lè dùn tó máa yẹ fọ̀ á múnú burúkú ká ṣèpè sọ àbúrò ẹ̀ títí àbúrò á fi kú. Dàmá fọ̀ ayé ó jọba ní ìṣẹ́jú kan, oṣù kejì ó ti kú. À ń fọ̀ ókè ẹ̀gbọ́n wọ́ rí Òkè Ọ̀túnba, àwọn wá create Òkè Ọ̀túnba níbẹ̀ ní 1685. Àwọn wá create Òkè Ọ̀túnba yẹn, àwọn wá mú ẹ̀gbọ́n síbẹ̀ fọ̀ yìí dẹ́gbọ́n ká ṣe lùtọ̀mọba.
Lóòótọ́ ọmọ ọba.
Dídí ọmọọba, torí area bẹ̀ dídí area náà ti Ìdí Ajé lọ sí Old Cathedral, ibẹ̀ pè ní Òkè Ọ̀túnba ní ayé àtijọ́. Ibẹ̀ dédé sí ọba yóò lè jẹ́ n'Oǹdó, Èsì ọba yóò jẹ ní Oǹdó dèṣà ní ulí ẹ̀, ulí ọ̀nù kọ̀ọ̀kan dèṣà yí ibọ̀ kan ní ulí bá ẹ̀ kàbí ulí ọ̀nù kan. Ààyè area bẹ̀, area ẹ̀, àwọn wá create ibẹ̀ as Òkè Ọ̀túnba. Ẹ̀gbọ́n, ohun ẹ̀gbọ́n ṣe ní ohun àbúrò aka ṣe ní Oǹdó, à ń fọdún ká ṣe tẹ̀ ẹnu Ọ̀túnba. Òun ó do fà dó ifọ̀ yìí, dẹ́ ifọ̀ ibẹ̀ orí Oǹdó èèyàn. Wà rí ifọ̀ yìí, Òkè Ọ̀túnba nẹ̀, ohun oríṣiríṣi ohun orí bẹ̀ dédé, ohun orí Oǹdó orí bẹ̀. So ànẹ́ Uba, ìyẹ̀dẹ̀ ṣùbà ń bẹ̀. So dédé ohun yẹn ṣe ní Oǹdó, òun náà ẹ ṣe ń bẹ̀. Àwọn ní Oǹdó ní Iléṣà, àwa náà ní Iléṣà gbọ̀n. Àwọn Oǹdó ní dédé àwọn oyè lílá lílá wọn, àwọn ní ń bẹ̀. Bẹ́ẹ̀ ti yàtọ̀ ó wá yí bẹ̀ ní fọ̀ ló yàtọ̀ sí tó Oǹdó ní fọ̀ yìí. Ọ̀nì Yorùbá, ọ̀nì ìyá ṣe lóòótọ́ wọn báyìí, ó gbọ́dọ̀ ju àbá yìí. Mo ti sọ, mo ti gíyàn ẹ̀ náà. Mo ti gíyàn ẹ̀ pé ẹ̀gbọ́n fi title yẹn lẹ̀ fábúrò ẹ̀, àbúrò wa ni. So ẹ̀gbọ́n ó yìn oyè Òṣemàwé nù Fún àbúrò ẹ̀, èyí wá jẹ lóòótọ́ ọmọba.
fún àbúrò rẹ̀.
Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ náyé àtijọ́, àwọn ọ̀nì ìyá joyè ní Ọ̀kọ̀túnba gbọ́dọ̀ ju Òṣemàwé. Bẹ̀ tó wá ṣẹlẹ̀ ní fọ nígbọ̀ kan fọ yé, àwọn bàbá wọn, àgbàlagbà wọn, àwọn wà kú lọ, Ọ̀kọ̀túnba fẹ́ parẹ́. Ó dè ní Ọ̀kọ̀túnba ní tradition, ó ní àwọn importance ní Oǹdó, torí bẹ́ẹ̀ ti ṣe àdúrà ògbẹ̀yìn ọdún. Ló bá lágbo kàlẹ́ndà Oǹdó bẹ́ẹ̀ wá fọ yìí. Àwọn ọdún méjì kan rá, ọdún ọba líyẹn àti ọdún Agẹmọ, òun end kàlẹ́ndà Oǹdó. Ọ̀kọ̀túnba ní ti lè ṣe, ọmọọba nìkan lè ṣe, ìsọnù lè ṣe. So ìṣe Ọ̀kọ̀túnba ṣe wáyé èèyàn yìí o. Òun náà ẹni tí tẹ̀ lọ ti dòde, lẹ́ ti tẹ̀lé títí dà wákàtí. So dábàá fọ̀ yìí, wo ti bí èfọ̀ yìí, kúṣẹ́ wa.
Bẹ́ẹ̀ ni, iṣẹ́ Ọ̀túnba gan.
Wa ti gbọ́ òwe Yorùbá yìí, etí ọba nílé, Etí ọba lóko, ènìyàn ló ń jẹ́ bẹ́ẹ̀.
etí ọba lóko.
Àwa gangan, àwa ẹ̀ ń pòwe, àwa ẹ̀ jẹ́. Torí fọ a gbọ́ òun ẹ̀ ní Oǹdó fọ yìí. Àǹdó à ń lè bí wa gí àwọn ẹ̀mẹ́jà ní Ọ̀gbẹ́na. Àwọn kẹmẹ́jà níbẹ̀. Àwọn Ìkálẹ̀ màtí tó ń wọ̀ rẹ̀. Àwa ti gbọ́ bẹ́ẹ̀, a tètè la gíyàn brother wa fọ yìí. Ẹ̀mẹ́ tí àwọn Ìkálẹ̀ ẹ̀ mú wa sí, ẹ̀ tí mú wa wá o, ẹ̀ tí fẹ́ jà ń bẹ́ o. Àwọn kan ń ṣe kíní kan bẹ́ẹ̀ o. Àwa ó ṣe tí ẹ̀dá igi ń yí wọn ṣe ń. Iṣẹ́ tó wà yẹn.
Ẹ ṣeun, a dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín. Tó, bá a bá ní ọba láàrin ìlú, èròǹgbà àwọn èèyàn ni wípé ìlú tó bá ní ọba, wọ́n ní ibi tí ò bá sẹ́sẹ̀ òfin ò sí. Ibi tí ẹ̀ṣẹ̀ bá sì ti wà, àmì ibi tí òfin bá ti wà, ó di dandan ká mọ̀ pé ẹ̀ṣẹ̀ tẹ́ ń bá ti dẹ́ṣẹ̀ yóò ní nǹkan tí ó jẹ́ ìlapa ẹ̀ṣẹ̀ tó jẹ, èyí tí ó jẹ́ àbọ̀ sí ìwà ẹ̀ṣẹ̀ tó hù. Tó, bá a bá ní ọba láàrin ìlú, tó sì jẹ́ pé níwòyí, a rí wípé àwọn olóṣèlú wọ́n ń fọwọ́ rọ́ ọ̀pọ̀lọpọ̀ ọba wa sẹ́yìn. Ṣé ká ní àwọn ọba wa wọn ò gbéra wọn sí ipò ọba ni, àbí kí ni ká ló fà á? Torí tá a bá fojú wo èyí tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Èkìtì, níbi tí àwọn ọba aláyé kan ti ń bọ̀ níbi ìpàdé tí wọ́n gba ẹ̀mí lẹ́nu ọ̀pọ̀lọpọ̀ ọba. Ṣé ká ní wọ́n rẹra wọn sí ilẹ̀ ló fà á ni, àbí ká ní wọn ò fira wọn sí ipò ọba? Mo fẹ́ bá ń ṣàlàyé rẹ̀ ní ṣókí.
Nǹkan ó dà pé question méjì wo bí ẹ̀ bẹ́ẹ̀ yẹn o.
Bẹ́ẹ̀ni.
Ṣé o rí first, constitution wa, ẹ̀ ti amend ẹ̀ no chieftaincy or the chieftaincy matters. Ẹ̀ ti amend ẹ̀ to that one. Torí fọ kí ní time Queen, ní time ayé under òyìnbó, Queen Elizabeth, à ń ṣe òfin kan. Ẹ̀ fẹ́ dí dédé àwọn ọba, ẹ̀ pè wọ́n king. Chief wọn pè wọ́n up to today, ó ti inú constitution wa, chief wọn kọ́ bẹ́ẹ̀. A ti amend ẹ̀. Ẹ̀ sí under wọn mọ́. Ẹ̀ ti amend yẹn. So nẹ́bẹ̀ refer sí ẹ̀ ní fọ nẹ́bẹ̀ Aláàfin wí ti fún dátì fọ́fọ́ ẹ̀. Chief wọn á pè sínú constitution. Ẹ̀ ti amend ẹ̀ up to today.
Chief Akeem Owóadé, Aláàfin tìlú Ọ̀yọ́.
Òun àti àyè náà dàbá fẹ́ address ẹ̀, à ń fọ chief because wọn dó bẹ́ẹ̀ ní fọ yìí ní time ẹ̀, queen nìkan la lè ní. Ọ̀rọ̀ king yìí ọ̀rọ̀ ní í ṣe lórí wa.
Èsì ẹ̀ lè sí king kan ṣo. So any other person yóò bá ti yí under ẹ̀, chief wọ̀nwọ̀n yẹn, ìyẹn lọ bẹ́ẹ̀. Ìyẹn ṣe òkíní. Òkejì ní fọ yìí fọ kí omi wa wé ní bí ní ìgbọ́n rántí yẹn kí òkejì.
Mo ní èkejì ni wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn aṣèjọba wa, wọ́n fi ọwọ́ ẹ̀.
So king kẹ, so dédé yẹ fọ wọ̀nyí, ó wọ́n da ìjọba. Ìjọba ẹ̀ control, wé control nígbà tí independence, ìjọba wa bẹ̀rẹ̀ sí ká control, ìwà ká control àwọn ọba through àwọn òṣèlú. Nǹkan tó fà á ń ó fà yẹn, ẹ̀ ní ti ẹ̀ ti ìyẹn ẹ̀ ti àyè fèsì ẹ̀. Ń ó fà yẹn.
Ẹ ṣé, a dúpẹ́ lọ́wọ́ yín torí pé a kí wọn délé lórí ètò àwọn lọ́balọ́ba. Tá a bá ní a fẹ́ bèrè àlàyé, tí wọ́n bá ní rárá o, kò sáàyè, kò sáǹfààní, kò sóhun tá a fẹ́ ṣe. Ẹ ṣé o, a dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ máa pẹ́ lórí ẹ o láṣẹ Èdùmàrè.
Àṣẹ o.
Lágbà lọ́wọ́ Ọlọ́run Ọba. Àwọn tí wọ́n jẹ́ alálẹ̀, àwọn òǹtẹ̀lú, wọn bá yín tẹ̀ tẹ́gbẹ́rẹ́ ẹ tẹ̀lẹ̀ pẹ́ láṣẹ Ọlọ́run Ọba. Tó lórí ètò àwọn lọ́balọ́ba, inú mi ò dùn bẹ́ẹ̀ bá lè bá ń kí oríkì Oǹdó ní fẹrẹnjogi.
Oǹdó.
Oǹdó
Oǹdó Ẹ̀kímògún, ọmọ múgà méjì, ọmọ múlà méjì sójú ṣẹ̀yẹ, ọmọ amágogo idẹmumi. Mo kí Oǹdó o, ṣùgbọ́n mẹ́ bá kí Oǹdó dí mẹ́ kí Ọ̀túnba, mẹ́ la Ọ̀túnba wa náà, mo gbọ́dọ̀ kán Ọ̀túnba.
Bẹ́ẹ̀ni.
Ọ̀túnba Wọ́ká, mo kí dédé wọn o. Ọmọ lẹ́wù wọ̀yí wọ̀yí, ọmọ lẹ́kọ̀ọ́ mẹ́fà náà gbo, mẹ́ta jẹ mẹ́ta rù pépé. Ọmọ kùgbọ́n jẹ́ dùlù káfọ̀, ọmọlúwà mi àjàláyé, ọmọlúwà mi àjàlọ́run, àjàláyé orídìí mọ́ balẹ̀. Mo kí dédé àwọn Ọ̀túnba o, mo kí dédé Oǹdó Ẹ̀kímògún o. Sínú wa ká dùn yín o.
Àṣẹ.
Sọ̀kan wa balẹ̀ yìí o.
Àmín, àṣẹ Èdùmàrè.
Ẹ̀mí bá wa dédé yìí ṣe òṣè máa wé sẹ̀mí àgùn yìí o.
Àmín, àṣẹ.
Dédé àwọn lóyè yìí bọ́ dẹ́ bọ́ ṣùlú, sínú wọn á dùn yín o.
Àṣẹ Èdùmàrè.
Igba ọdún kan bí ó ṣe òun á ká ṣe dáṣe ọdún wọn yìí o.
Àmín, àṣẹ.
Èso ní ẹni dààmú o.
Àṣẹ Èdùmàrè.
Olúbẹ̀sán á ká gbèrò, dáká tẹ̀síwájú nínú rere ṣíṣe yìí o.
Àṣẹ.
A bẹ̀ wọ́n o, àwọn Yorùbá ní connection ó kàn ń fọ̀ yé agídí àti ìjà nígbà wọ́n ẹ̀ ìdá ó dá ìdá èdè UNESCO tó èmi bẹ́ẹ̀ mo ti gbé Agẹmọ fún ẹ̀dọ̀ UNESCO. Àwọn UNESCO ti fẹ́ gba Agẹmọ ti Oǹdó, àwọn ti fẹ́ bá mi ṣe tẹ́lẹ̀ ló ti gà àwọn ọmọ yìí bá wọn ti jẹ Lísàgbọ̀n yìí náà, bá wọn kọ́lé sínú palace Lísàgbọ̀n náà fọ̀ ẹ̀ alẹ́ bá wọn à ń gbé lọ kóòtù tó tẹ̀ ló ti dògè gàbáyé fọ̀ ló la lókè wọn lókè gbọ́n ló fọ̀ dáhùn la kó kóòtù fọ̀ Oǹdó yẹn bájà. Mo ti gbé Agẹmọ fún UNESCO. Àwọn bá ká sponsor bí ṣe ń ṣe sponsor Agẹmọ ní Ìjẹ̀bú, but àwọn lágídí yìí gbà lẹ́gbà olí oyè káàkiri ní Oǹdó bẹ́ẹ̀, àwọn ní dá wàhálà. Ọ̀pọ̀lọpọ̀ bá fẹ́ ṣeun yóò jẹ́, but àwọn yìí bá wọn ti jẹ oyè bẹ́ẹ̀ rí, yìí bá wọn ti jẹ oyè bẹ́ẹ̀ rí, àwọn ní dá wàhálà wọn lẹ̀. So a fẹ́ dí a bẹ̀ àwọn ọmọ Oǹdó náà yí position náà yí ministry náà yí ibo níbo lílá. Ọdún ọba ṣe pàtàkì ní Oǹdó wa fọ ọdún kan yóò ṣe mẹ́jọ ọdún yìí ọba ẹ̀ ṣe èèyàn.
Bẹ́ẹ̀ni.
Ọba ẹ̀ ṣuṣẹ́, ọba ẹ̀ lọ oko. Náyé àtijọ́ ọba ẹ̀ lọ oko ẹ̀ ṣuṣẹ́ bí àtẹ̀mọ̀fọ̀ yìí local government sanwó kan díẹ̀díẹ̀ bẹ̀ tí ètì dàbí ṣigi dédé yẹn bá gbá ọtí ọba àtàwọn ọmọọba ẹ̀ ṣuṣẹ́. Odò ìkọ́lé wa olú yẹ kọ́nù kọ́tún báyìí bí owó àwọn kọ́ wọn ti pè àwọn Oǹdó sí wọn. Náyé àtijọ́ Oǹdó á kọ́lé nì tó bá ti dà bí ṣe around June kankan, à ń fọ àwọn lóye Oǹdó, à ń léye ọba, à ń fọ ẹ̀ ńlá kọ́lé ọba. Ẹbẹ̀ tí kọ́ ti àbáyé kútu máa fọ ẹ̀ la kọ́lé ọba nígbà ní ètì sí páànù.
Ìmọ̀ àtàwọn koríko tó máa ń kó sí orí ilé yẹn, òun náà máa ń ṣe, òun ẹ̀ ló ń gba ẹ̀. Tó wọ́n bá kọ́ tí àbá yẹn tán, àwọn wá tó kọ̀ tó ń bá àwọn wá kọ́ tó wá. So ìṣẹ́ ṣíṣe yẹn. So nígbà àwọn àní àkóhun jíjẹ, ìyọba jẹ ní àtàwọn ọmọọba. Ẹ̀wẹ́ ẹ̀ ṣuṣẹ́, ọba ẹ̀ ṣuṣẹ́, ẹ̀wá náà ẹ̀ ṣuṣẹ́, à ń kó dédé ìyà jẹ wá ní ọdún. So dédé táìmù yẹn bá kó wá ẹ̀ ọ́, òun ní ọba ẹ̀ sábà ṣọdún. So ìyẹn jẹ́ ti ọdún, ó jẹ́ ti ọdún ọba, ọdún bá mi. Adé àṣe bí ìṣe ọ̀sẹ̀ kan. À ṣe dédé àwọn olóyè, à ń kó dédé wá kó kó kẹ́ pé à wá léṣí, bí ṣàṣà Oǹdó, à wá léṣí. So àwa Ọ̀túnba ẹ̀ léṣí, ṣẹ̀wẹ̀ jáṣin, náà àwọn èèyàn bá kó wá ẹ̀, náà àwa tí a jẹ, à ń kó tiwa kó wá. Àbá ya kó tiwa kó wá, à kó yòókù, àwọn yóò bá yẹ̀dọ̀ ẹ̀ níbẹ̀, à ń jẹ. Ọdún Ògún, àwọn ọdún yìí ṣe pàtàkì. A ní àwọn oríṣiríṣi ọdún l'Óǹdó. Tó bá la irú kàlẹ́ndà Oǹdó bẹ́ẹ̀, wà á rí fọ ọdún yẹn pọ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n dàbá ti wá ṣe dédé àwọn ọdún nìtàn, ó wá kù ọdún méjì kan sódò. Ọdún méjì péré ó kù. Tẹ́lẹ̀, àwọn ọdún méjì òun ló end ọdún, ló end kàlẹ́ndà Oǹdó before ya introduce Ẹ̀kímògún Day. Ọdún méjì náà ní fọ ọdún Ọbalẹ́yìn àti ọdún Agẹmọ. Àwọn ọdún méjì ló end kíní yẹn. Méjèèjì nìkẹ́, ọdún méjèèjì Ọbalẹ́yìn àti Agẹmọ yẹn. Ọbalẹ́yìn jẹ́ ọba kan yóò ṣe pàtàkì ní Oǹdó nígi tẹ́. So obìnrin kan, ẹyọ kan, òbí òní mi gí dí mo fọ̀ náà kan, ó bí obìnrin kan. So wọ́n á dé mọ́, wọ́n á lè ṣe ń, àwọn fọ̀ okay. A gbọ́dọ̀, torí fọ̀ ìran ẹ̀, lineage tẹ̀ ti tán bẹ́ẹ̀. So àwọn afọ̀ di àmújọ kan kó. Náà lè, dó lè ka, dé Oǹdó lè ka rántí ẹ̀, òun ìjọ ọdún Ọbalẹ́yìn. Ìṣèdí ìṣe ọba, dáṣọ ọdún nìkẹ́, àbá ìyá ṣe nọ́dún kan, ló tọ́ ọmọ bá ṣe nọ́dún kejì. Àbá ìyá ṣe nọ́dún kan, ló tọ́ ọmọ bá ṣe nọ́dún kejì. Á wá kù ọdún Agẹmọ, ọdún gan Agẹmọ ó wá end pátá. Àbá ìyá ṣe nọ́dún kan, Lísàgbọ̀n ṣe nọ́dún kejì. So àwa ibẹ̀ ti gbàdúrà, a ṣe thanksgiving, aláṣẹ thanksgiving service. Òun jẹ́ àdúpẹ́ lọ́wọ́ àwọn alálẹ̀ fọ̀ yìí. Láti January títí dà December o. Èsùn kan, aburú ìṣẹ̀lẹ̀ o, ogun kan Oǹdó lọ o, kẹ́nìkan, a ṣe dídàdúrà ní òru Agẹmọ. Tàbá wa ṣe tán ní òru Agẹmọ, ibẹ̀ ni àti àtúndúró, dà tún ṣàdúrà ń ọdún yìí wà ẹ̀. Àtún wá ṣàdúrà ń ọdún yìí, ọdún yìí a tún bọ́ sí yìí o, tó dọdún ní sàn wá o, dàí jẹ dàí mu o, déku kébí ṣe kú o, dẹ́yẹ kébí ṣe yẹ o, dọ́mọ ènìyàn fọhùn bí iṣẹ́ ọmọ ènìyàn o, dáboyún bí wẹ́rẹ́ o, ló má ṣe ọba o, ló má ṣe àwọn ìjòyè o, ló má ṣe àwọn ọmọọba o, ló má ṣe dáwọn lùgèlè náà ká ta jèrè, lógun má wọ Oǹdó, àwa tún ṣàdúrà náà níbẹ̀. So tá bá ti wá ṣe tán, a máa fọ̀ ọdún Oǹdó, ọdún ìyẹ̀ṣe ní Oǹdó, ó tán for that year. Ìṣe ń ṣe rí èyí. So òun ní fọ̀ yìí, olúkàkú ní ibi ẹ̀ tí ṣe tẹ́ ẹ. So ìṣe ṣe rí èyí.
Ẹ ṣé.
Òun ní Òṣemàwé, yóò ṣe bá wa dédé pátá. Òkejì, òun ṣe lótọ́ ọmọọba. Àwọn ọmọọba ìrọ̀ǹda Oǹdó, under Ọ̀kọ̀túnba ara ọmọ dédé ọmọọba pátá. Under Ọ̀kọ̀túnba ara. Òkẹta, Lísàgbọ̀n. So lótọ́ ọmọọba yẹn kẹ, òun á bọ Ọbalẹ́yìn kò Oǹdó àti àwọn ọmọọba. Then Lísàgbọ̀n, ìyẹn á bọ Agẹmọ kò Oǹdó àti dédé Oǹdó. Àwógbó ló Ìgèlè, oyè ọmọọba yẹn. Bàbá yóò wá nínú ìjọ ẹ̀, bàbá ẹ̀, ọmọọba náà ni wọ́n. So, but torí pé òun ó ní ìdó, ó ti joyè sí under, alájoyè sí Oǹdó. Then lọ́tẹ́, ọ̀nà yóò lè gbé ọtẹ́ kò ọba tó bá jókòó sórí òtẹ́, ló lè gbà náwó ẹ̀, bóyá ó fẹ́ mu kẹ́nìkan ló lè gbà lọ́tẹ́, oyè mẹ́rùn ẹ̀, ó ṣe Oyè àwọn ọmọọba bẹ̀tí méjì ajẹ́ sọ̀kọ̀tún báyìí mẹ́ta irú Oǹdó. Àbáyé ó ṣe kò kárí. Àógbó alámtì bàbá Ọ̀dúnrò nukọ̀dúnrò tó bá lè fọ̀ yìí. Ń báyẹn náà ṣe ní ọkọ̀ náà dí àógbó ká ṣe tó yẹ dí Ọ̀dúnrò ṣe fọ̀ yìí méjì tó ń fọ̀ yìí Ọ̀dúnrò ṣe ń ní Oǹdó. Bàbá Odò Ògùnmákájà ó ní àwọn yẹ ṣe ní Oǹdó, ó ní àwọn yẹn Oǹdó gbẹ̀dọ̀ bọ ní ìjọ. Ẹ gbà wọn lè fọ yìí àwọn bàbá wọn yẹn dàgbà wá rí fọ àwọn tó bá ṣàkíyèsí àwọn fọ dédé àwọn yóò lè dẹ̀rẹ̀ ẹ̀wà rẹ̀ fà lóńdó wo tí a dàgbà, àwọn ti dàgbà, àwọn yóò dàgbà yìí very old. So náà bá ti dàgbà bẹ́ẹ̀ gbà wọ́n ẹ̀yìn ní àìtó fọ old age ẹ̀yìn nílé ayé ẹ̀yìn lè gbé a. So wú yẹn bẹ́ẹ̀ àti mú àógbòtì àlédò ṣe. Then Òkè Lísà ibẹ̀ àmú Ọlọ́tẹ́ sí òkà sísì bàbá Lísà, ṣùgbọ́n àwọn mẹ́ta irú Oǹdó àwọn méjì rí Òkọ̀tún wà tó Oǹdó. So èmi àti bàbá àti lóòótọ́ ọmọba àrí Òkọ̀tún wà àti Oǹdó adìyẹ bẹ́ẹ̀ mú. Orúkọ mi Lísàgbọ̀n Dr. Adéfọláyẹlé Akínránlábù. I'm the Lísàgbọ̀n of Ondo and the custodian of Agẹmọ of Ondo Kingdom. À ń ṣe o.
Hello, welcome to Iogen Media House. We offer exciting services like event coverage, event live streaming, studio live streaming session, music studio recording, TV session, news broadcasting, podcast session, and many, many other exciting services. Here at Iogen, we innovate, we inform, and we inspire.